Àwọn bàbá wa máa sọ wípé òòṣà tá a bá ń ṣe tá a fi han ọmọ ẹni, a fẹ́ kí òòṣà yẹn kí ó parun ni. Òun ló dífá fún bàbá Fọláyẹmí àti bàbá Ṣèyífúnmi. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lónìí? Deadly Getaway. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wo Deadly Getaway? Mo mọ̀ pé ẹ ti wò ó náà lẹ ṣe tẹ eléyìí. Ǹjẹ́ Deadly Getaway ní apá kejì? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ ẹ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ̀yin tèmi, nǹkan tí a máa ń ṣe níbí ni àtúpalẹ̀. A máa ń ṣe movie review níbí báyìí ni a máa ń ṣe àtúpalẹ̀. A máa ń gbé yẹ̀wò ẹ̀kọ́ tí a rí kọ́, ìwọ̀n a máa ń sọ àti kùdìẹ̀kudiẹ tó bá wà ní eré àgbéléwò. Ẹ̀yin tèmi, kí ni nǹkan tí ẹ̀yin rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ẹ jẹ́ kí a mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, wọ́n á ní pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Ẹ̀yin tèmi, nǹkan tí mo rí nínú eré àgbéléwò yìí ni wípé, tẹ́ bá ń gbọ́ àwọn ọmọdé yìí o, wọ́n ń fikú ṣeré, wọ́n ń fikú ṣeré ni. Ẹ máa kọ́kọ́ dá àwọn òbí wọn lẹ́bi. Ẹ mọ̀ wípé nǹkan kan wà lẹ́yìn wípé kí wọ́n fẹ́ra wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ kí wọ́n máa mọ̀. Ayé ìsinyìí ó ti yàtọ̀ sí ayé ìgbà yẹn tó jẹ́ wípé tí àwọn òbí bá sọ̀rọ̀ fọ́mọ, wọ́n máa rò wípé ó yẹ kí ó gbọ́, wípé torí pé àwọn làwọn bí yẹn, ó yẹ kí ó gbọ́, torí pé àwọn làwọn bí, àwọn mọ ibi tí nǹkan yẹn máa já sí, torí pé àwọn làwọn bí, àwọn dàgbà jùlọ, àwọn ti rí ìrírí ayé jùlọ. Nígbà míì, ẹ á máa ní nǹkan tó wù ọmọ. Bẹ́ẹ̀ ni, á máa ní nǹkan tó wù. Tí ẹ bá wá rí pé nǹkan tó wù yẹn kò ń ṣe nǹkan tí ó máa ṣe ní àǹfààní, ẹ á máa ti tètè jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ń ṣe yìí, ẹ kò lè ṣe ẹ́ láǹfààní, ẹ oko parun leléyìí. Á máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí òbí á máa sọ bẹ́ẹ̀ fún ọmọ wípé oko parun leléyìí. Ọmọ á dẹ̀ máa làlùyọ lọ́nà bíi tí ó bá gbà yẹn. Ó wọnú ara wọn ni. Ẹ jẹ́ kí n wá padà sórí Deadly Getaway. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, nǹkan tèmi rí ni wípé, ṣé ẹ rí Fọlá, ó nífẹ̀ẹ́ Ṣèyí tèmi, bí a Ṣèyí fún mi dẹ̀ ni. Ẹ ó nífẹ̀ẹ́, àmọ́ Ṣèyí fún mi obìnrin, ẹ mọ̀ wípé ọkàn wa báyìí, ibi tá a bá ń lọ, òun la máa ń lọ. Ọkàn ẹ̀ ò Ṣèyí Ṣèyí rárá. Fọláyẹmí, ẹ máa rí wípé Fọláyẹmí ló ń fì bákan pé ó gbọ́kùnrin wálé. Fọláyẹmí ló ń fì pé ó ń bọ́kùnrin mi sọ̀rọ̀. Ṣé ẹ rí Ṣe tèmi, òun tiẹ̀ kò kí ẹ̀ nígbà tí Fọlá gbé obìnrin wálé, torí pé òun ò nífẹ̀ẹ́, ọ̀tọ̀ níbi tí ọkàn ẹ̀ wà. Ẹ tó bá wá jẹ́ wípé ìyí Fọláyẹmí náà ti fi làákàyè ṣe ni, ó ṣeé ṣe kí ṣe tèmi, Ṣèyí fún mi, kó ṣe kí ni, kó nífẹ̀ẹ́. Àmọ́ tẹ́ ẹ bá rí wípé ọkùnrin ìyẹn Fọláyẹmí náà ló take first move nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn ní getaway tí wọ́n lọ, ẹ rí pé òun ló ń kọ́kọ́ show care fún obìnrin yẹn, fún ìyàwó ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n sọ àwọn mistake tí ṣe tèmi ṣe. Òun ni wípé òun ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn. Kò yẹ kó láyàláyà kó gbé ọkùnrin wálé. Eléyìí àti ẹ̀ máa kó tiẹ̀ fi ìfi ọmọ èèyàn gidi wípé wọ́n tọ́ ọ nílé ire kó fi hàn. Bó bá tiẹ̀ máa ṣe wá ṣe níta, kò ń ṣe pé kò ṣe sínú ilé. Ẹ rí wípé bí ọkùnrin ṣe ń ṣe tiẹ̀ náà tó, kò ṣe wá nínú ilé, àmọ́ òun wá lórí láyà, ó wá sínú ilé, ó ṣe wá sínú ilé. Ó kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ ní èdè real life ni, mi ò lérò wípé Fọláyẹmí ó máa nífẹ̀ẹ́ Ṣèyí fún mi mọ́ bíi ti tẹ́lẹ̀, torí ìwà tí ó wù yìí tó ń gbé ọkùnrin wálé tí ò ṣe kíni, tí ò fi ti bọ̀bọ́ yẹn ṣe. So bọ̀bọ́ yẹn náà máa ti mọ̀. Òun ló wá fà á tó jẹ́ wípé àwọn méjèèjì wọ́n ṣe kíni, wọ́n jọ ní plan fúnra wọn nígbà tí wọ́n lọ sí getaway yẹn. Ẹ wá wo Jamal tó fi gbogbo ayé ẹ̀ tó fi nífẹ̀ẹ́. Ìyẹn obìnrin ni mò ń sọ, Ṣèyí fún mi. Ẹ wo Jamal tó fi gbogbo ayé ẹ̀ fún, tó jẹ́ pé tó bá rìn sọ́tùn, á wò pé á sọ fún Jamal, tó bá rìn sósì, á sọ fún Jamal. Ṣé ẹ rí ibi tèmi ti fura sí Jamal ni nígbà tó ti sọ wípé òun lóyún, tí inú Jamal ò dùn, tí ò tiẹ̀ show form of excitement, tí ò pé ó kàn sọ pé èmi ni bàbá ẹ̀, èmi ni bàbá ẹ̀. Mo ti mọ̀ wípé Jamal ó ń play game ni, ó ní nǹkan tó fẹ́. Ó wá tó wá ṣe kíni, ó carry along nígbà tí ó dé ibi the end yẹn, níbi tí àwọn méjèèjì ti ń lé wípé tọwọ́ bọ̀wé kò tọwọ́ bọ̀wé. Ẹ rí bí Jamal ready láti pa àwọn méjèèjì, kò nífẹ̀ẹ́ wọn rárá. Àwọn òbí náà dẹ̀ rèé, ẹ mọ̀ wípé nǹkan wà nídìí kínní. Ẹ ti ṣe kíni, ẹ ti jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ gbọ́dọ̀ fẹ́ra yín ni o, ó bára star yín bára yín mu ni o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ ti jẹ́ kí wọ́n mọ̀. Tí wọ́n bá wá sọ wípé àwọn ò ṣe, ẹ wá jẹ́ kó yé wọn nǹkan tí ó wà lẹ́yìn ọ̀fà tó ju èje lọ.
Ẹ ti jẹ́ kó yé wọn, so àwọn náà ti wé kíní wọn instead of eléyìí tó fi wá jẹ́ wípé wọ́n ń padà lépa ara wọn yẹn, eléyìí tí kò ṣe kíni, tí kò dáa tó. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí, tí n bá ní kí n rate wọn, màá rate wọn ní 8 over 10. Wọ́n ṣiṣẹ́ takuntakun, gbogbo àwọn òṣèré wa tí wọ́n lò nínú eré àgbéléwò yìí. Ṣé látòrí Jamal ìyẹn Jídé Àwòbọ́nà, dé orí Akeem Ọ̀gárá ìyẹn Fọláyẹmí, lórí our queen Princess Mobímpé aya wa lábẹ́òkúta. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ni wọ́n ṣe kíni, wọ́n ṣiṣẹ́ takuntakun nínú eré àgbéléwò yìí. Nǹkan tí màá rí sọ pé eré àgbéléwò yìí kọ́ mi ni pé tí a bá ní àwọn ọmọ, tí a bá fẹ́ kí wọ́n ṣe nǹkan, kí a jẹ́ kí ó yé wọn nǹkan tí a fẹ́ kí wọ́n ṣe, ká dẹ̀ jẹ́ kí wọ́n mọ ìwúlò ẹ̀, ká jẹ́ kí wọ́n mọ ìdàkejì tó wà ńbẹ̀ wípé tí ò bá ṣe, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Kì wá ń ṣe bíi ti irọ́ o, òótọ́ ọ̀rọ̀ ni ká sọ fún wọn, ká jẹ́ kí wọ́n mọ̀, ká come up clear and clean to them, so wọ́n á lè ṣe kíni, wọ́n á lè mọ ìdí tí a fi ní kí wọ́n ṣe nǹkan, torí pé àwọn ọmọ ìsìnyí wọ́n ti gbọ́n, wọ́n ti kọjá ayé ìgbà yẹn tí àwọn òbí máa sọ fún wọn pé má jókòó síbí o, má ṣe eléyìí o, táwọn ọmọ máa gbọ́. Rárá, àwọn eléyìí á fẹ́ jókòó síbí, wọ́n á fẹ́ tọwọ́ bọ̀, wọ́n á fẹ́ mọ nǹkan tó wà nídìí ẹ̀, wọ́n á fẹ́ experience ẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin rò ní abala ìrántí yẹn, comment section, torí pé èmi á máa sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀, torí èmi náà fẹ́ kọ́ láti ọ̀dọ̀ yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, mo ti fẹ́ máa lọ torí pé mo mọ̀ pé mo ti gbà àkókò yín. Tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kí ni, kò ní make sense. Ẹ̀yin tèmi, èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Àmọ́ kí n tó wá lọ, ṣé ẹ mọ̀ wípé ọpẹ́lọpẹ́ àbúrò bàbá Fọláyẹmí, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan á ti bàjẹ́, torí àwọn òbí méjèèjì wọn ò mọ nǹkan tí yóò padà ṣẹlẹ̀ o. Ọpẹ́lọpẹ́ pé Fọláyẹmí ń sọ fún àbúrò bàbá ẹ̀, òun ló fà á tí ìyẹn fi ń ṣe kíní. If not so, ẹ mọ̀ pé wọn ò bá pa wọ́n, Jamal ò bá pa wọ́n pẹ̀lú àwọn gang ẹ̀ tí ó kó wá. Ọpẹ́lọpẹ́ ọ̀gbẹ́ni yẹn ló ṣe jẹ́ wípé, torí pé tí ọ̀gbẹ́ni yẹn náà ò bá béèrè, ìyẹn àbúrò bàbá Fọláyẹmí ò bá béèrè, ìyẹn náà ò ní mọ̀. Tí Fọláyẹmí ò bá máa fọ̀rọ̀ lọ àbúrò bàbá ẹ̀, bí wọ́n ṣe máa pa àwọn méjèèjì dànù nìyẹn. Ó yẹ ká máa ní ní tí a máa fọ̀rọ̀ lọ náà. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.